Níwájú bàbá wa akọgun ti gbogbo Oòduà pátápátá nílé Ifẹ̀ láwa yìí níbi ọdún ọlọ́jọ́ tá a fẹ́ fi ọ̀rọ̀ kan sí méjì wá bàbá wa lẹ́nu wò.
Orúkọ tèmi ni Ọba Muritàlá Adéwálé, oníkọ̀gùn ti ìlú Òkèrèwé àti akọgun tilẹ̀ Ifẹ̀. Ẹ tìjẹ́jọ́ gangan ní bẹ̀rẹ̀ ọdún ọlọ́jọ́, ó là ń máa ń pè ní gbàjúre ní ilẹ̀ Ifẹ̀. Òní gangan gangan ni ọjọ́ tí ọjọ́ di ọjọ́ tí bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tí wọ́n máa gbé arè tó rọ̀ láti òde ọ̀run, tí wọ́n máa gbé sí orí, tí wọ́n máa gbé jáde, tí olúkúlùkù tí a máa tọrọ gbogbo nǹkan tí a bá ń fẹ́ ní ọwọ́ Olódùmarè. So èní gangan gangan ni ojú ọdún ọlọ́jọ́ tí a máa ń ṣe ní ilẹ̀ Ifẹ̀.
Ó ń dóbìnrin ògún jẹ́jẹ́, ibi ó bá wojú ológun ló lè dojú ògún rẹ̀ kọ́.
Mo dúró mo wúre, ire mi kò ṣàìgbà o.
Ìsákùsá náà ṣaàgùn alára.
Mo bẹ̀rẹ̀ mo wúre, ire mi kò ṣàìgbà.
Ìdìkudì náà dìrú ajérò.
Ọdún ọlọ́jọ́ ó ní í ṣe pẹ̀lú Ọ̀rànmíyàn. Mo gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tẹ́ ẹ bá wo ìmúra àwọn lókolóko ní èní, ẹ máa rí i pé ìwásí ayé Ọ̀rànmíyàn ni ìmúra wọn ti tòní máa jẹ́. Wọ́n máa pupa ní ẹ̀gbẹ́ kan, wọ́n máa dúdú ní ẹ̀gbẹ́ kan. So èyí fi hàn wá ojúṣe pàtàkì tí ó kan Ọ̀rànmíyàn nínú ọdún ọlọ́jọ́. Mo tún sọ fún wa síwájú pé idà Ọ̀rànmíyàn ó wà nù idà tí olúkúlùkù máa mú jáde lénìí, tí wọ́n máa mú lọ sí ìdí Ògún láti lọ sà. So ó ń fi yé wa pé Ọ̀rànmíyàn àti akọgun Ilẹ̀-Ifẹ̀ a ní ojúṣe pàtàkì tí a máa ń ṣe nínú ọdún ọlọ́jọ́ nílé akọgun. So èyí ló fà á tẹ́ fi rí gbogbo àwọn obìnrin ilé wa tí wọ́n ti dé, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ró dẹ́dẹ́, tí wọ́n kàn dúdú. Torí tó bá ti di dédé bí aago bíi 3, akọgun Ilẹ̀ Ifẹ̀ ó máa gbéra láti Ìkọgun pẹ̀lú idà Ọ̀rànmíyàn, ó máa ṣe arò, máa ṣe arò ní ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìnjẹ́ tí a mọ̀ sí àpáta, máa ṣe arò nídìí Èṣù àròkọ, máa ṣe arò ní ilé Mọ́remí, máa ṣe arò títí tí máa fi dé ẹnu gẹ̀rú ni. Ìgbà ìmọ̀ tó ń lọ pàdé bàbá wa Ọlọ́fin Àdìmúlà Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, àtobìnrin ilé, ọkùnrin àtọmọdé nínú ilé, àti obìnrin ilé, àtọmọlé obìnrin, àtọmọlé ọkùnrin àti gbogbo ìlú ni wọ́n máa wọ́ jáde tí wọ́n máa tẹ̀lé mi lẹ́yìn, tí àjọ máa ṣe arò títí tí a fi máa dé ẹnu gẹ̀rú, tí máa fi fojú kan bàbá wa Ọlọ́fin Àdìmúlà lónìí.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.